Bàbá gbogbo àwọn onífújì lórílẹ̀‐èdè yìí, Alhaji Kollington Ayinla, ó ti sọ̀rọ̀ lórí ìròyìn aburú, ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn kan ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára pé bàbá náà ó ti dágbére fáyé o. Tí Alhaji Kollington Ayinla tó pè yàn mọ̀ sí Kébé ń Kwara, tó sì ti jẹ́ kó di mọ̀ pé kókókó lárọ́ tóun lé o, àti pé òun kò tiẹ̀ ṣàìsàn débi pé òun yóò kú. Ẹ rántí wípé ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde, ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wà yìí, ìní Alhaji Kollington Ayinla ló jáde síta tó sì jẹ́ kó di mọ̀ pé ó jẹ́ kàyéfì pé láì tí ì kú àwọn kan gbé ìròyìn ikú òun kiri. Alhaji Kollington Ayinla, ọmọ bíbí ìpínlẹ̀ Kwara, ní òun wà nínú ilé tóun ṣẹ̀ṣẹ̀ jẹ ẹ̀wà tán, ó ní ẹnìkan pé òun wípé ṣé lóòótọ́ lòun wà láyé àbẹ́lòmíì ló gbé fóònù tóun ti kú. Alhaji Kollington Ayinla ní òun sọ fún ẹni náà pé òun wà láyé o, òun kò tíì kú. Alhaji Kollington Ayinla wá jẹ́ kó di mọ̀ pé kàyéfì ló jẹ́ nígbà tóun rí ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tí ẹni náà ń kọ bí ìgbà pé ó wà lẹ́gbẹ̀ẹ́ òkú òun, tó ń fìdí ẹ̀ múlẹ̀ fáwọn èèyàn pé òun ti jáde láyé. Alhaji Kollington Ayinla wá ní òun ni kò ní fọwọ́ yẹpẹrẹ àbọ̀wọ́ kékeré mọ́ ọ̀rọ̀ náà, tó sì ní òun yóò fi ọ̀rọ̀ náà tó àwọn agbẹjọ́rò òun létí tí wọn yóò sì kàn sí oníròyìn náà láti fi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ kàn án. Nínú ìròyìn tó jọ, gbajúgbajà àgbà òṣèré tíátà lẹ́yìn wa ní ọmọọba Jídé Kòsọ́kọ́, tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Fredoma, òun náà má ti jáde sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ ní àárọ̀ ọjọ́ Ajé tí ṣe ọjọ́ Monday, ọjọ́ 15 oṣù kẹrin tá a wà yìí. Nínú ọ̀rọ̀ tí Jídé Kòsọ́kọ́ sọ nínú fídíò tó ṣe, inú ti jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa pe òun kiri wípé òun ti kú. Ó ní kàyéfì ńlá ló jẹ́ wípé àwọn èèyàn lè máa gbé irú ìròyìn ẹlẹ́jẹ̀ kiri bẹ́ẹ̀ pé òun tí òun ṣàìsàn tóun wà láyé láàyè òun pé òun ti kú. Jídé Kòsọ́kọ́ wá fàsìkò yìí ké sí gbogbo àwọn olólùfẹ́ káàkiri àgbáyé pé kí wọ́n má ṣe tẹ́tí sí ìròyìn ẹlẹ́jẹ̀ náà o. Ó lóun kò kú, kókókó lárọ́ tóun lé, òun wà láyé tí ohunkóhun tí ò sì ṣe òun. Kódà Jídé Kòsọ́kọ́ tó fàsìkò náà ó fi ṣe ìkìlọ̀ fún àwọn wòlíì alásọtẹ́lẹ̀ èké láti ronú wọn pìwàdà, nítorí pé ìran èké àti àsọtẹ́lẹ̀ ikú tàn rí sáwọn èèyàn, pàápàá àwọn tí wọ́n jẹ́ gbajúmọ̀ láwùjọ, ó ní kì í ṣe ètò bójúmu rárá àti rárá.